Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Sister Ìtùnú, ẹ kúrọ̀lẹ́. Ah, a ti padà sórí normal program wa. Mo ní ètò tòní, ìbálòpọ̀ gangan ni àkọlé ẹ̀, ṣùgbọ́n torí ìbọ̀dá tán wà lórí ẹ̀rọ ayélujára wa ni mo ṣe pè ní marriage, ìbálòpọ̀. Ah, ó ní agbára. Tó bá tó àsìkò láti ṣí ojú òpó, máa ṣojú òpó sílẹ̀. Gbogbo yín, ẹ bá mi pè. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní àmọ̀ràn. Mr. Badejo, welcome on board. Ẹ kúrọ̀lẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wọlé, mo lè má láǹfààní àti máa kí yín àbí máa dárúkọ yín. Pardon my manner, ẹ ṣáà má bínú sí mi. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ gbà mí bí mo bá ṣe rí. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo bá ti mọ̀ ṣe lórí ètò tiwa, iṣẹ́ yìí mo ti ní lọ́wọ́ láti bíi 2 weeks, but mi ráyè ṣe. Ìkan nínú àwọn olólùfẹ́ wa, àwọn ni wọ́n kàn sí mi. Arábìnrin ni wọ́n, màmá dáadáa. Wọ́n máa ń wo ètò mi. Wọ́n làwọn ṣalábàápàdé ètò mi lórí ẹ̀rọ ayélujára, làwọn wá wo àwọn nǹkan tí mo máa ń ṣe. Látìgbà náà ni wọ́n ti jẹ́ kan lára olólùfẹ́ mi, olólùfẹ́ wa, olólùfẹ́ mi. Wọ́n máa ń wo ètò mi dáadáa. Wọ́n pè mí lórí ẹ̀rọ ayélujára, wọ́n fún mi ní díẹ̀ nínú ìtàn wọn. Wọ́n ní mo lè gbé sáfẹ́fẹ́ páwọn ti rí àwọn program tí mo máa ń ṣe. Àwọn kò fẹ́ àmọ̀ràn. Mummy Lovett, ẹ kúrọ̀lẹ́ màmí. Àwọn fẹ́ àmọ̀ràn, àwọn fẹ́ kí àwọn èèyàn kan gbà wọ́n nímọ̀ràn. Àwọn náà wà láàárín wa báyìí, tọrọ mọ̀ pé èní ni mo máa ṣiṣẹ́ iṣẹ́ yìí. Mo ti kàn sí wọn. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Màmá tí mò ń sọ yìí, adúmáadán ni wọ́n o. Màmá dáadáa ni wọn ò sì tí ì dàgbà jù. Wọ́n á máa wà ní ọmọ 40 ọjọ́, 40 ọdún, àárín 40, 40, 42, between 40, 42 ní ọmọ ọdún wọn. Màmá yìí, wọ́n ti marry, wọ́n ní ọkọ. Aláwòrán sì fi ọmọ méjì jíǹkí wọn. Sàríkẹ́, ẹ kúrọ̀lẹ́. Tí mi bá láǹfààní àti kí yín, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú. Aláwòrán fọmọ méjì jíǹkí wọn. Nǹkan tí mo ṣe ní tí n bá láǹfààní àti kí yín, mi ì fẹ́ wà distracted. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ì fẹ́ kẹ́ ẹ kó di kíkí máa distract mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣáà máa wọlé, mò ń rí yín. Tí n bá ráyè àti kí yín padà, máa kí yín. Ẹ má bínú. Aláwòrán fọmọ méjì jíǹkí wọn. Wọ́n ní ọkọ àwọn ó nífẹ̀ẹ́ àwọn gẹ́, ó nífẹ̀ẹ́ àwọn gẹ́gẹ́ bí ọkọ tí ń nífẹ̀ẹ́ aya. Wọ́n ní débi wípé àwọn èèyàn gan máa sọ fún àwọn pé, "Ah, ọ̀rẹ́, ó mà ní luck o. Àwọn aládùúgbò, ah, wo bọ́kọ rẹ̀ ṣe ń kẹ́ ẹ lójú, wo bó ṣe ń kẹ́ ẹ nímú. Aláwòrán máa yan ọkọ rẹ̀ tiẹ̀ o," pé àwọn èèyàn míì á tún máa fi tàwọn tọrọ. Wọ́n ní pé àwọn òyò, ṣùgbọ́n ebi ò pa wọ́n. Ẹ Ọlọ́run ọba ṣe rẹ́jẹ́ fún wọn ní gégé ẹ tán sì lè fi bọ́ra wọn, tán fi ń bọ́ ẹ, tọkọ ń bọ́ wọn, tán sì ń gbọ́ bùkátà lórí àwọn ọmọ. Wọ́n ní ṣùgbọ́n ọkọ àwọn yìí, ó nífẹ̀ẹ́ àwọn débi wípé àwọn gan mọ̀ pé ọkọ àwọn nífẹ̀ẹ́ àwọn. Wọ́n ní ṣàìdédé bọ́ọ̀rọ̀ táwọn ń sọ yìí kò tí ì ju oṣù 3 sóṣù 4 díẹ̀. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ first time wa, Yorùbá lèmi máa ń sọ níbí báyìí. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Bóyá mi mọ bó ṣe máa rí lọ́dọ̀ títí yín, èdè Yorùbá Ni mo máa ń sọ ń bì báyìí. Wọ́n ní láti bí oṣù 3 sí 4, wọ́n láwọn ò mọ nǹkan tó dé, pé ṣàìdédé ni ẹran ìkórira tí ọkọ àwọn ló bá wọlé níbi ìbálòpọ̀. Wọ́n ní pé tọkọ àwọn bá fẹ́ súnmọ́ àwọn, ìkórira yẹn pọ̀ débi wípé àwọn ò kì í fẹ́ gbà. Wọ́n ní nǹkan tó bá mú àwọn jẹ́ kí ọkọ àwọn súnmọ́ àwọn, pé kò ní sí ẹ mọ̀, there is difference between sex and love making. Ẹ máa mọ̀ tí èèyàn bá ń ṣeré ìfẹ́ lọ́kọláya àti wípé ìyàtọ̀ ọbẹ̀ pé à sáré wá jẹ́ ká like kéèyàn ṣàkóṣe nǹkan kan ṣá. Wọ́n ní àwọn á máa wò pé kí ló ń ṣẹlẹ̀ tí kórìíra wà, táwọn ní kórìíra sọ́kọ àwọn. Wọ́n náwọn ò lè sọ pé ìwọ̀n báyìí ló fà á, pé ọ̀rọ̀ táwọn ń sọ fún mi yìí, ó ń jẹ́ ọgbẹ́ ọkàn fún àwọn, ó dẹ̀ sí ó sì ń kan àwọn ní òmìnú. Wọ́n ní eré ni àwàdà ni, ẹ̀kíní pẹ́bẹ́, ẹ̀kejì pẹ́bẹ́, ẹ̀kẹta pẹ́bẹ́, bó di pé ọkọ àwọn ti wá kófìrí ìyàwó mi. Ọkọ wọn pè mọ́, "Ìyá alágbájá, kí ló ń ṣẹlẹ̀? Mo kófìrí àwọn nǹkan báyìí báyìí báyìí. Tí n bá fẹ́ bọ́ ọ ṣe eré lọ́kọláya, wàá máa yẹra, wàá máa restrict ara, like wàá máa ṣe bákan. Ṣé mi kì í ṣọkọ rẹ mọ́ ni? Ṣé ò nífẹ̀ẹ́ mi mọ́ ni? Kí ni mo ṣe?" Wọ́n ní ọkọ àwọn, àwọn ò lè sọ pé ó ṣe àwọn lẹ́ṣẹ̀ báyìí, nítorí pé ọkọ àwọn dáa, ọkọ dáadáa làwọn fẹ́. Wọ́n láwọn ò mọ ibi tó ti bí nǹkan òun ṣe bẹ̀rẹ̀, bó ṣe wọlé, àwọn ò lè sọ. Wọ́n ló pípele ní wọ́n ń pele sí i débi wípé ó ti ń mú jà dání. Tọ́lọ́run bá fi ọkùnrin tó dákẹ́ àwọn, tó tún ní sùúrù, tó tún ní sùúrù. Wọ́n lọ́kọ àwọn pe àwọn lóru ọjọ́ kan, ó sọ fún wọn, "Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Bí n bá ṣẹ̀ ẹ́, ṣe báwọn Yorùbá máa ní ṣẹ̀mí bí ẹ́ lóògùn rẹ̀, ó dẹ̀ jọ́ ṣẹ̀ṣẹ̀ mi fún mi. Ó mọ̀ pé mi kì í kóbìnrin. Ṣé òun tì mí síta ni, àbí kí lẹ̀ṣẹ̀ mi gangan? Ohun tí mi bá ṣe dáadáa, sọ, má ṣàtúnṣe." Wọ́n lọ́kọ àwọn dáa, wọ́n láwọn ò rí nǹkan kan. Bí bẹ́ẹ̀ làwọn sì ń sọ fún ọkọ àwọn wípé, "Ó ṣe mí, bàbá alágbájá, ó ṣe mí, mi ní kíníkíní kan rẹ̀." Wọ́n ní débi wípé táwọn bá fẹ́ dáná oúnjẹ fọ́kọ àwọn, all the necessary things tó kù, everything go ó lọ smoothly, kò sí wàhálà, kò sí ní ìdààmú, kò sí gbọ́nmi sí omi ọ̀tọ̀, kò sí jà, kò sí nǹkan kan. Àwọn dáná fọ́kọ àwọn, bọ́kọ àwọn bá lọ bíṣẹ́, tàwọn náà ti bá tàwọn lọ, àwọn náà káwọn ọmọ lọ sí school. Wọ́n ní everything wà okay. Wọ́n ní ṣùgbọ́n níbi ìbálòpọ̀ yìí, àwọn ò mọ bí ìkórìíra ṣe wọlé. Èmi wá bí wọ́n nígbà tá a sọ̀rọ̀ tán. Mo bí wọ́n, mo ní kó má bínú, gẹ́gẹ́ bí ọmọdé tèmi, kó má bínú ìbéèrè tí mo fẹ́ bí wọ́n. Mo ní ṣé ìyá jẹ́ pé àwọn ní ojú kan níta? Ṣé wọ́n ti lẹ́nìkan tí ń kùn sí wọn létí, àbí wọ́n ti ní èèyàn tí wọ́n ń fẹ́? Ìyàtọ̀ kúnkùn sí èèyàn létí pé, "À, mo sì nífẹ̀ẹ́ rẹ o," ó ti yàtọ̀ sí pé mo ti wà nínú relationship kan. Mo ní ṣé irú nǹkan báyìí ti ṣẹlẹ̀? Ṣé wọ́n lé èèyàn kan, àbí wọ́n ń wò pé ẹnìkan ń kùn sáwọn létí, pé ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bóyá tìtorí pé èèyàn ti kùn sí wọn létí tọ́lẹ̀ rò pé ẹni yìí dẹ̀ dá o, àbí kí n fún ní chance, ọ̀ bóyá wọ́n ti wà nínú nǹkan kan kó máa wá fa ìkórìíra fún ọkọ wọn? Wọ́n ní rárá, wọ́n láwọn ò lẹ́yìn kankan, wọ́n láwọn ò ní anybody. Ah, mo tún bi wọ́n lẹ́ẹ̀bẹ̀rẹ̀ kejì tó rà sọ̀rọ̀ at length.
Mo bi wọ́n ní ìbéèrè kejì. Mo ní, "Màámi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bọ́rọ̀ bá rí báyìí, ẹ ọmọ kékeré lèmi." Mo ní, "Màámi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má wò pé ẹ má wo ọ̀rọ̀ tí mo fẹ́, èdè tí mo fẹ́ pè yìí bí ẹ̀ṣẹ̀ àbí bí." Mo ní, ṣé nígbà tí àwọn àtọkọ wọn jìjọ wà, Prince, ẹ kúrọ̀lẹ́ sà. Mo ní, ṣé nígbà tí àwọn àtọkọ wọn jìjọ wà, ee Prince Adékọ́lá, ẹ̀yà, ẹ kúrọ̀lẹ́ sà. Mo ní yálà lójú ọ̀nà ni àbí nígbà tí wọ́n wà ní tí wọ́n ti bẹ̀ tán, ti bímọ tán, ti wọnú márèèjì tán, ṣé kùdìẹ̀kudiẹ díẹ̀ díẹ̀ wà lára ọkọ wọn? Bóyá tọkọ wọn bá fẹ́ bá wọn ní àjọṣepọ̀, ṣáà máa ń rí kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan? Mo ní ẹ má bínú bí mo yẹ sọ fún wọn nìyẹn. Mo ní mi fẹ́ fẹ́nu mi làájá. Àwọn ni, ah, tí a kè ọ̀rọ̀ ẹ yé mi. Wọ́n ní kò sí. Wọ́n lọ́kọ àwọn máa ń ṣe déédéé, ọkọ wọn, like ké ọkùnrin ṣe déédéé lórí obìnrin. Wọ́n nígbà táwọn lè sọ pé kùdìẹ̀kudiẹ díẹ̀ wà ní ìgbà táwọn ṣì wà lójú ọ̀nà, about to, pé there was a time tó jẹ́ pé àwọn ò like ìbálòpọ̀ bọ́kọ wọn ṣe ṣe ní àárín yẹn nígbà yẹn. Ẹ má bínú, lórí ètò yìí, ìgbà míì a máa ń sọ ìsọkúsọ, ṣùgbọ́n ìsọkúsọ yẹn ó máa ń jẹ́ nǹkan tó máa ń mú ọgbọ́n dání. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Orí normal program wa láti padà sí báyìí. Mo ní wọ́n nígbà tí ó ti ṣẹlẹ̀ nígbà táwọn wà lọ́nà about to wọlé ọkọ ní something similar ṣẹlẹ̀ rí. Wọ́n nígbà táwọn dẹ̀ ti lo oríṣiríṣi nǹkan, everything ti wà okay, pé láti ìgbà yẹn, ṣebí lẹ́yìn ìgbà yẹn làwọn bí àwọn ọmọ méjì táwọn bí, gbogbo nǹkan dẹ̀ ń wà okay. Wọ́n ní ṣùgbọ́n láti bí oṣù 3 sí 4 sìn ni wàhálà yìí ti dé. Ọkọ àwọn sì ti bi àwọn títí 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 títí, kò dẹ̀ sí nǹkan kan táwọn rí sọ pé ó ṣẹlẹ̀, pé ọkọ àwọn ò kórìíra àwọn o, àwọn làwọn rí bí ìkórìíra lára ọkọ wọn. Mo tún bi wọ́n, mo ní ẹ ṣọ́ pé ẹ ní ẹnì kankan? Mo ní àwọn nǹkan tó lè jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ setting nìyẹn o. Wọ́n náwọn ò ní, wọ́n náwọn ò ní. Wọ́n wá ní kí n bá wọn gbé ọ̀rọ̀ yìí sórí afẹ́fẹ́. Tọ́rọ̀ bá rí báyìí, kí làwọn lè ṣe? Kí ni nǹkan? Torí èmi sọ, mo ní eléyìí tí wàá kù ní ọgbọ́n ọmọdé, ó ti kú ní iye tèmi nìkan tí mo lè sọ fún wọn pé ok, ẹ ṣe báyìí. Wọ́n náà wọ́n fẹ́ kí n bá wọn gbé sáfẹ́fẹ́, bóyá àwọn ẹ̀kọ́ kan méjì mú táwọn èèyàn bá pè wọlé. Kí ló lè fà á báyìí bá ṣẹlẹ̀? Kí ni nǹkan táwọn máa ṣe? Kí làwọn lè ṣe? Gbógun ni àbí ká sọ pé kinní kan, àbí wọ́n náwọn ò ní problem pẹ̀lú ọkọ àwọn. Àwọn eléyìí ti ṣe wá, wọ́n ní bá wọn gbé sórí afẹ́fẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́, ọ̀rọ̀ náà ò jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó pẹpẹ síwájú gbogbo wa yìí, ẹ bá ń pè wọlé. Màmá tí mò ń sọ yìí nídìí àmọ̀ràn wa, wọ́n nídìí ìtọ́sọ́nà, nǹkan tó lè ṣe tó máa jẹ́ kí márèèjì wọn dúró. Wọn ò sì fẹ́ kí márèèjì bàjẹ́. Kò yá àwọn. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pè wọlé. Ẹ jọ̀ọ́, ọ̀ ẹ bá mi tẹ nọ́mbà wá síbẹ̀. Ẹni bá fẹ́ pè lórí nọ́mbà, ẹni bá dẹ̀ fẹ́ request, ẹ request. Ẹni bá fẹ́ pè lórí nọ́mbà, ẹ bá ń tẹ nọ́mbà wá síbẹ̀ kí n pín yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, kọjá ọgbọ́n tèmi nìkan, ó kọjá àmọ́ mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi pè wọlé. Ẹ jẹ́ mo ti rí àtẹ̀ránṣẹ́ kan. Máàmi, màámi, mo ti gbé yín wá. Ọ̀dọ̀ yín ló ẹ̀yìn. Ẹ jọ̀ọ́.
Àkókò ní rí wàhálà nílé ọkọ wa, àní rí bànújẹ́ lágbára lọ́wọ́. Ṣìyí ṣìyí ò ní ṣẹ́ nìkankan wa nídìí lágbára Ọlọ́run Èdùmàrè. Màmí, mo ti gbé yín wọlé o.
Ẹ káalẹ́ mà.
Alẹ́ mà.
Yes ma, a kú weekend.
Ẹ jẹ́ bá wa sọ̀rọ̀ sókè díẹ̀ mà, ẹ jọ̀ọ́ torí.
Weekend o, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ẹ ra mà.
Màmí, gbogbo èèyàn ò gbọ́ yín, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ̀rọ̀ sókè díẹ̀ sí i.
Ẹ káalẹ́ o, ṣé ẹ̀ ń gbọ́ báyìí? Ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́ o, ẹ jọ̀ọ́, ṣé gbogbo
Network nìyẹn o. A sì wà ní ṣọ́ọ̀bù ọ̀sẹ̀ lórí ẹ̀rọ ìbà ẹ̀.
Ok, màmí, ẹ bá wa dá sí ìta gbé wá lálẹ́ tòní.
Ah, ẹ wò ó, ẹ máa sọ fún obìnrin yẹn kó kú fàdúrà ni o. Ó ti ṣẹlẹ̀ sí mi rí wá mu. Ó ti ṣẹlẹ̀ rí o. Mo dídì pé ọkọ mi jókòó pé díà, kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ bẹ̀yẹn. Mo ní tí bá ti ń wò yìí pé inú máa fẹ́ bí mi nà. Mo ní inú máa fẹ́ bí mi pé màá kó máa wò yín bákan pé mo kò kí fẹ́ láìkì yín. Mo ní díẹ̀ ní jẹ́ ká jáde sí báyìí. Mo lè lè rí àwọn pásítọ̀ pẹ́ ní the prayer. Kí ló dé? Mẹ́rin ni mẹ́ta ni nà, kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹni dábìjì padà. Pé mo ní mo ní ẹni jẹ́ ká lọ ṣe prayer. Ọkọ mi ní ẹ̀, mo ní bẹ́ẹ̀ ni. Mo ní ṣé kìí ṣe pé ẹ ti lọ báwo obìnrin tó ṣe tó jẹ́ olóṣìrìn? Mo nítorí àwọn obìnrin míì wà o tó máa ní òṣì lára, tó jẹ́ pé tí ẹ bá bá wọn sùn, ó lè máa kó sí lára wọn. Ok, pé olú ẹ̀ máa kó sí lára wọn. Mo ní èmi ò, mo ní bó dẹ̀ ṣe àfẹ́tì mi léyìí, kó mọ̀ di pé ó lọ àfẹ́tì yín níbi iṣẹ́, kó mọ̀ di pé àwọn ọ̀gá gò ní fẹ́ máa gba ti yín mọ́. Mo ló ti fẹ́ máa kó ìkórìíra wá o. Ọkọ mi ní pé ẹ̀ẹ́, mo ní bẹ́ẹ̀ ni. Mo lọ́kọ mi ò balẹ̀ pé mi ò láìkì yín, pé ìfẹ́ yìí láì pé ó kù lọ́kọ mi bá ti wò yín pé inú máa ń bí mi, pé mi ìfẹ́ gba tí to the extent nígbà yẹn mà mi kì í fẹ́ ká ní sex nígbà yẹn, ara máa kọ mí. Wọ́n ní kò sí wàhálà, ẹ má jẹ ẹ̀tọ́ yìí o. Wọ́n jáde sí o, tó ń ṣiṣẹ́, tó lọ ṣe pé tó ń ṣe gbogbo ẹ̀ tó fún ọ lálọ́tì. Bí ìfẹ́ yẹn ṣe padà wá nìyẹn, bí ìfẹ́ ṣe padà wá nìyẹn mà. Mo tún wá padà nífẹ̀ẹ́ wọn. Mo pè wọ́n ṣàkíyèsí nǹkan tó ṣẹlẹ̀ sóbìnrin yẹn kì í sojú lásán o. Ó tí
Network.
Fẹ́ẹ̀tì o, ó máa fẹ́ẹ̀tì gan níbi iṣẹ́. Ìfúnpọ̀ àwọn mímọ́ máa kó wọn, hatred yẹn máa wáyé, hatred yẹn ó máa wá. So ẹni pé kó jọ̀ ọ́, kó ní sùúrù o, káwọn fúnra wọn kó kún fún àdúrà, kó dẹ̀ pé ọkọ wọn sí àkíyèsí, kó pe ọkọ wọn sí àkíyèsí o. Kì í sojú lásán rárá rárá rárá. Tí wọ́n bá dákẹ́ báyẹn mà, ó lè separate ilé wọn o tó bá yá. Tí ọkọ bá wọn rí pé bíyá àwọn ìyàwó wọn ò ṣe dáadáa sí wọn mọ́nú ilé, wọn kò máa tì wọ́n jáde finally ni. Bẹ́ẹ̀ tó bá pe ọkọ wọn sákìyèsí pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, ọkọ mi, kí ló ń ṣẹlẹ̀? Tó bá pè wọ́n sákìyèsí mà, ẹ rí i pé ilé ya á padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Ẹni kí wọ́n má yẹ kó jọ kó kú fàdúrà, kó dẹ̀ jẹ́ kó ọkọ ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, kó wá àtúnṣe sí o, nítorí kì í so bá múra kí lè wọn má lọ dàrú. Ọlọ́run ṣàánú wa. Nǹkan tí èmi kàn rí sí àárín yẹn nìyẹn, torí nǹkan tí èmi ti experience rí ni mo ní kí n sọ fún yín mà.
Tí ẹ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ó jẹ́ nǹkan tí ó tó máa ń ṣẹlẹ̀ real tòró kọjá Ó kọjá ọgbọ́n tèmi.
Bẹ́ẹ̀ ni. Bó ṣe jẹ́ nìyẹn mà, kí lómi náà tún dá sí. Yes ma.
Ẹ ṣé gan, màmí, ẹ ṣé gan, mo dúpẹ́ o, mo dúpẹ́.
Ẹ ṣé ma, ó dáhùn.
Ah, màmí, ẹ jẹ́ ẹ bá mi cut ń bẹ̀ yẹn. Ẹ mọ̀ pé fóònù eléyìí mi kọ́ mo yá lò ní, èmi kọ́ mo ní, so mi ò mọwọ́, èmi ò mọwọ́ ẹ̀ dáadáa.
Yes ma.
Ẹ bá mi ẹ ṣe é, mi mọwọ́ ẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ nọ́mbà wa sí ìbà yìí. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ bá mi tẹ nọ́mbà wa.
Àwọn tí wọn ò bá tán ò bá lè wọlé ń bí, wọ́n á pè sórí ẹ̀rọ ayélujára. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ nọ́mbà wa àtẹ̀ránṣẹ́. Ẹ bá mi Rábádéjọ admin Star Mary, ẹ bá ń tẹ nọ́mbà wa. Brafẹ́mi, ẹ bá ń Star Ìtùnú, ẹ bá ń tẹ nọ́mbà wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí n pín ẹ̀ ń bí. Ẹ mà kúrọ̀ lẹ́ màámi.
Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́ mà.
Ètò.
Yes ma. Ẹ jọ̀ọ́, sọ́dọ̀ mi ni àbí ọ̀dọ̀ yín? Kò tiẹ̀ yé mi o, volume yẹn ò ṣe dáadáa rárá.
À ń gbọ́ ń bíbá ẹ̀, ó dàpọ̀ ọ̀dọ̀ yín ni à ń gbọ́ clearly ń bíbá ẹ̀.
Ẹ̀yin ń gbọ́ clearly?
Ẹ ìgbà táwọn ọmọ mi sọ̀rọ̀ pé ẹ̀gbà wa ń gbọ́ dáadáa ń bíbá ẹ̀.
Ẹ̀ẹ́n, bóyá ọ̀dọ̀ mi dẹ̀ ni.
So ẹ wo, ẹ kú ètò. Lágbára Ọlọ́run, ọgbọ́n, ìmọ̀ àti òye, Ọlọ́run máa túbọ̀ máa bá jogún ẹ̀ fún yín, ọpọlọ yín ò ní jọba. Ṣé ẹ rí this same issue, ó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi, ìyàwó ọba ni, ìyàwó kábíyèsí ni. Ẹ̀rìn kó àwọn kábíyèsí kẹ̀dẹ̀rẹ̀ wọn kì í máa níyàwó kan.
Bẹ́ẹ̀ ni.
So ibi tí hatred yẹn dé, òun jẹ́ olórí kékeré tó jẹ́ ààyò ọba tó dẹ̀ ẹni yìí kẹ̀dẹ̀rẹ̀. Ẹ mọ bí Egbin Ọ̀run ṣe very pretty. Ó ẹ bá rẹ̀ kó bóyá tó ìṣe Egbin Ọ̀run ṣe fún.
Ọmọ olórí, ẹ kúrọ̀ lẹ́ màámi, ọmọ olórí, mò ń gbọ́ yín màámi.
Ó dẹ̀ so bí ìgbà tán fẹ́ra wọn, gbogbo ọ̀kan lọ déédéé. Ìgbà tó yá, ó máa di pé inú ẹ̀kọ́ inú ọkọ ẹ̀kọ́ kan ọmọ máa bí ni. Àlọ́ gba ìtì kábíyèsí ṣeréṣeré. Ọ̀rọ̀ burúkú mà ló ń sọ lẹ́nu yìí. Kò wú ni. Ẹ mọ̀, èèyàn tí ì jẹ́ pé bẹ́ẹ̀ pé wọ́n fagídí fẹ́, kì í ṣe pé bẹ́ẹ̀ wọ́n gbẹ́sẹ̀ lé ẹ.
Oh my
Èèyàn tẹ́ ẹ̀ ń sọ náà ṣe sọ, kò ń ṣe pé èèyàn kan wà níbi kan tó ń tàn kó máa sọ pé torí ẹ̀ ni ò ṣe nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ mọ́. Kò sí. Kí ló wá dé? Ó lóun mọ̀ ni. Létà létà, ìgbà tó wá ń jáde sọ̀rọ̀ yẹn, wọ́n wá rí i pé àwọn orogún ẹ̀ ní wọ́n da ẹran ìkórìíra sí lára kí kábíyèsí máa rí bí ìgbẹ́ lójú ẹ̀. Ó ń gbá etí yẹn ṣeréṣeré ni. Ìyẹn wọ́n wá da ẹran ìkórìíra sí lára pé kí yẹn máa dàbí kí yẹn máa rùn sí bí ìgbẹ́, pé ìgbà míì tó ń bá rí máa dà pé bí kébì máa gbé òun. Ẹjọ èèyàn tó ń ríyàn tẹ́ èébì ń gbéyàn, ṣó máa lè gbà kó súnmọ́? Tí wọ́n sọ pé òun bá fẹ́ pé òun fẹ́ fọwọ́ kàn, ó máa fún gbàjú ni. Ọ̀rọ̀ burúkú. Àà wọ́n kì í mọ̀ pé kí ló wá ṣẹlẹ̀. So ìgbà tí wọ́n ti wá mọ ọ̀nà àbáyọ tí wọ́n dẹ̀ lọ ṣiṣẹ́ sí, ó dẹ̀ yàtọ̀. Ṣe pé ìyẹn number one. Ẹlẹ́kejì, ọkọ ọ̀run tún máa ń fà á. Téèyàn bá wà tí ò bá mọ̀ pé òun bẹ́ẹ̀ ni ọkọ ọ̀run máa ń fà á. Ṣe pé ọkọ ọ̀run, ìpele ìpele náà máa fi ń rate. Ẹlòmíì máa dúró sí ìdúró pé kó má rí ọkọ. Ẹlòmíì máa dúró sí ọkọ ọ̀run mi máa dúró síbi pé kí ẹni yẹn kó má bí wọn sáyé, pé ọmọ tó bá ti bí kó má bí sọ́dọ̀ òun. So ọkọ mi kẹ̀dẹ̀rẹ́, ìmí máa bímọ, ó máa fọ́kọ, ṣùgbọ́n kò ní ní happy home. Kò ní ṣe ọkọ o. Ọkọ gan ó ti máa wùwà yẹn sí tán bí ó ti máa lè jáde. Irú wọn lè máa pẹ́ ẹlòmíì máa ka ọkọ kìíní, ọkọ kejì, tó jẹ́ pé kì í ṣe pé fault ẹ̀, tó pé àwọn tó kọ̀ sílẹ̀ gan máa padà máa bẹ̀ pé kò kàn yí àwọn bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ pé má bínú kìíní kan, ẹ understand? So ẹ mọ̀, the more tí inú bá ṣe ń bí sí ọkọ tilé, nínú tìyẹn máa ṣe máa dùn. Ọmọ ṣe ni pé ó pín sí oríṣi méjì. Ọkọ ọ̀run máa ń fà á. Ẹlẹ́kejì, bí àbìlù, èèyàn tábìlù bá dẹ̀ wà lára ẹ̀, obìnrin tí àbìlù bá wà lára ẹ̀, gẹ́gẹ́ bí mọ́mí Adéníyàn ṣe sọ, èèyàn tí àbìlù bá wà lára ẹ̀ tó jóbìnrin, tí ọkùnrin bá gùn ún, gbogbo ibikíbi tó bá dé, ẹran ìkórìíra yẹn máa wà ní ara ẹ̀. Ṣe pé ó ti di ìpele mẹ́ta bẹ́ẹ̀ yẹn. So oríṣiríṣi gbogbo ẹ̀ náà, kò sílẹ̀ tí ò nílò àdúrà gidi gan. Gbogbo ẹ̀ pátápátá ló nílò àdúrà.
Ọlọ́run ọba ṣàánú
Wọ́n sì tún hàn fi léyàn síta ni o, wọ́n nílò àdúrà. So ẹ jọ, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹ kẹ́lómi tó wọlé. Àdúrà ní kókó, that is the point. Yes ma. Yes ma.
Ṣé gan, mo dúpẹ́.
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi drop lọ́dọ̀ yín torí mi mọ eléyìí kò yé wa.
Ẹ máa Ẹ máa kọ́ tẹ̀.
Àyálò ni mo ṣe yá fóònù eléyìí lónìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ nọ́mbà wá síbí.
Ẹ bá mi comment nọ́mbà wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí tọlọ́run. Ta ló ní nọ́mbà wa lọ́wọ́? Ẹ bá ń comment síbẹ̀. Sister Mary ò sí l'around. Bàrà Bádéjọ, Mummy Lovett, ẹ bá ń tẹ nọ́mbà wa, màá pin ẹ̀ ń bì báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bẹ́ẹ̀ bá mọ̀ lórí, ẹ bá ń wò lórí page, tàbí èmi ò lè ṣe bí báyìí, tàbí mi ì tiẹ̀ mọ̀ lórí gan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá ń tẹ nọ́mbà wa síbí. Àṣemọ̀ a lè rí àwọn èèyàn tó fẹ́ pè láti ẹ bá ń kọ́ bíi comment. Tí n bá ti rí, màá pin ẹ̀. Ẹ jọ̀ọ́, torí ọ̀tọ̀ Ọlọ́run, mo bẹ̀ yín ni. Ẹ bá mi share show yìí o. Ẹ bá mi share tó 25 shares kẹ. Kí ni mo ṣe fún yín? Kí lè ṣe?
Hello ma.
Hello mummy, ẹ mà kúrọ̀lẹ́ màmí o.
Ẹ kálẹ́ mọ̀.
Yes ma.
Yes ma. Ẹ kí ni life tẹ̀ ń ṣe yìí? A lè comment. A kàn rí picture yìí ni bẹ́ẹ̀ ṣe ń answer àwọn èèyàn, we can't comment.
Àwọn èèyàn comment, mò ń rí comment wọn.
Mi ò tó wá mọ nǹkan tó wá ṣe tọ̀dọ̀ mi ò, mi ò rí comment kankan.
Comment ni mò ń kà yìí, comment ni yìí gan. Nọ́mbà tí mo ní kọ́ máa ń pin, wọ́n ti pin ẹ̀, wọ́n ti kọ́, mo ti pin ẹ̀. À ń comment, àwọn èèyàn comment.
Ah, èmi ò rí o, bóyá mi dẹ̀ ni mo tẹ̀ ti ṣe orí fóònù yìí o, torí mi tẹ̀ rí comment kankan.
Àwọn èèyàn comment, comment ló wọlé.
Ẹ rọra mọ̀.
Ẹ kúrọ̀lẹ́ màmí.
Ẹ kú iṣẹ́ náà, ẹ kálẹ́ mà.
Yes ma.
Yes ma.
Bẹ̀rẹ̀ ètò.
Ẹ mo fẹ́ comment fún nǹkan tí àwọn ọmọ mi wá yẹn comment. Ṣe rí àwọn ọkùnrin tó bá ti bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ nǹkan tó yẹ kó tọwọ́ bọ̀, wọn ò máa dá lérú ni. Ilé wọn wà ní.
Ayélujára. A ní ètò tá a máa ń ṣe lórí T&K's Family. A máa ń pètò náà ní ìrírí ayé, true life story la máa ń ṣe. A ní ọjọ́ tá a máa ń ṣe gbogbo program wa. À ń ṣe ní Monday, ọjọ́ àwọn ọmọdé. À ń ṣe ní Tuesday. À ń ṣe ní Thursday, single Mother's Day or single Father's Day ní Thursday. À ń ṣe ní Friday, ọjọ́ Friday jẹ́ alẹ́ rẹ̀bẹ̀. A dẹ̀ máa ń ṣe ní Sunday ṣe la fi pàtì díẹ̀ nígbà kan, ṣùgbọ́n a ti padà sórí ètò wa. Ètò tèmi tí mo wá gbé wá gangan gangan, màmá mi kan ni wọ́n kàn sí mi. Olólùfẹ́ mi ni wọ́n, olólùfẹ́ yín ni wọ́n, ọmọ tí à ń ké náà ni wọ́n. Àwọn náà jẹ́ followers wa. Wọ́n láwọn come across fídíò mi káàkiri, wọ́n wá wo àwọn iṣẹ́ tí mo ti ṣe sẹ́yìn. So àtìgbà yẹn ni wọ́n ti nífẹ̀ẹ́ mi. Wọ́n pè mí lórí ẹ̀rọ ayélujára, wọ́n bá mi sọ àwọn ọ̀rọ̀ kan, àwọn ìrírí ayé wọn. Nígbà tán ṣàlàyé fún mi, wọ́n ti bímọ méjì, wọ́n dẹ̀ ti ní ọkọ, wọ́n ti marry, ọmọ 40 to 40 something ṣáà ni wọ́n ṣá, àárín yẹn ni wọ́n fọ̀ sí. Wọ́n náà kọ àwọn nífẹ̀ẹ́ àwọn, ó nífẹ̀ẹ́ àwọn gẹ́gẹ́ bí wípé àwọn èèyàn gan máa fi tàwọn tọrọ pé, ah, ó mà rọkọ rí fẹ́ o, ó mà rí bí rí sẹ́wọ̀n ká o. Wọ́n náwọn náà dẹ̀ nífẹ̀ẹ́ ọkọ àwọn. Wọ́n ní ṣàìdédé láàárín bíi 2, 3 months, 3 months to 4 months nísìn, wọ́n láwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀, ìkórìíra kò bẹ̀rẹ̀ sí ní dé, táwọn bẹ̀rẹ̀ sí ní kórìíra ọkọ àwọn níbi ìbálòpọ̀. Wọ́n ní ṣùgbọ́n ká dáná oúnjẹ, ká ṣe nǹkan míì, ká lọ bí iṣẹ́, kò sí wàhálà, pé ṣùgbọ́n tó bá ti di ibi ìbálòpọ̀, ọkọ àwọn máa ń rùn sáwọn, páwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀, àwọn ò mọ nǹkan tó dé. Wọ́n wá bi mí, èmi náà bí wọ́n láwọn òbéèrè kankan tí à ń ké jọba mi gbé sórí afẹ́fẹ́. Mo fẹ́ káwọn èèyàn bá mi pè lọ́tùn kọ́ pè lósì, bóyá màá lè rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan mú nínú ẹ̀, màá lè rí ìmọ̀ràn àwọn èèyàn mú nínú ẹ̀. Kí ni káwọn ṣe? Kí n bá wọn jù sórí ẹ̀rọ ayélujára gẹ́gẹ́ bí a ti máa ń ṣe lórí ètò tí à ń ké. Òun ni mo gbé wálé ní, òun làwọn èèyàn ń bá mi dá sí, là ń fà mọ́ra wa lọ́wọ́ lọ́tùn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Call wọlé, ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ń pè wọlé tí mi tí ì gbé, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ ń pè yín padà. Ok, call yẹn ń já mọ́ra wọn ni. Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́.
Máa ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run á kó máa gbà fún wa.
Àmì Ọlọ́run.
Mẹ́wàá ń ṣẹlẹ̀. Ṣe rí ìpele tí ó pín sí bẹ́ẹ̀ mi ṣe fojú wo níwọ̀nba bá a ṣe ti délé ayé.
Ó pín sí bíi méjì àbí mẹ́ta. Nínú mẹ́ta yẹn, màmá kan ti sọ nínú ẹ̀ lẹ́ẹ̀kan nípa ó ṣe bóyá ọkọ ọ̀run ọ̀nà ọkọ ọ̀run. Ṣe rí eléyìí, ìpele kejì ìtàkọ́kọ́ tó kọ́kọ́ ṣe kókó ni pé tó bá yẹ pé oògùn ni ọkùnrin yẹn fi fẹ́ wọn, tó má fòògùn fẹ́ wọn, Tí ewé yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní sunko, á máa ṣẹlẹ̀ o.
Èyí tún gbé wa dé.
Bóyá nígbà tí ẹni yẹn fẹ́ fẹ́ wọn, bóyá wọn ò tètè, kò tètè easy, ọ̀ bóyá wọ́n ti fẹ́ wọn tán, ó wá ṣe oògùn sí wọn pé bóun ṣe nífẹ̀ẹ́ wọn, kífẹ̀ẹ́ yẹn lè rí bákan náà. Tí ewé yẹn bá ti ń sunko, vice versa ló máa máa jẹ́ o. The other side ló máa máa ronú sí. So tó bá kàràn tán fi máa máa nífẹ̀ẹ́ ara wọn, wọ́n máa máa hate ara wọn, especially débi ìbálòpọ̀. Tó bá yẹ kó fi nǹkan bá wọn sùn náà fi bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́, tó bá yá, tó bá ti ń bá ara wọn sùn, wọ́n máa máa kórìíra ara wọn ni. Tó bá yẹ pé oògùn ni mo fi sọ ọ́, ṣó yẹ yín? Then number two, tí mind yẹn máa yẹn bá wẹ̀ sí obìnrin yẹn lọ́wọ́, ṣe mọ̀ pàwọ̀ ọkùnrin tó bá wẹ̀ sí lọ́wọ́ ní ìwẹ̀, ṣe mọ̀ pé tọ́lọ́run bá fẹ́ mú ọkùnrin, ó máa mú lódìndín báyìí fún obìnrin yẹn. Tó bá wẹ̀ sí lọ́wọ́, tí woman yẹn dẹ̀ nífẹ̀ẹ́ gan, tó bá wẹ̀ sí lọ́wọ́, ó máa kórìíra ẹ̀, ó máa kórìíra ẹ̀ gan, ó máa kórìíra ẹ̀ débi pé kò ní kọ́mọ̀ nìkan náà kò ní lè bá gé mọ́. Kọ́mọ̀ nìkan náà kò ní lè bá gé mọ́. Kọ́mọ̀ ní aṣọ ẹ̀ tó ń fọ̀ gan, ó máa ní kórìíra ẹ̀ kan. Tó bá yẹ pé ó bá wẹ̀ sí lọ́wọ́, táwọn méjèèjì tán jọ tí woman yẹn nífẹ̀ẹ́, tí máa yẹn wá lọ ṣe àṣemáṣe níta, tí woman yẹn dẹ̀ gẹ̀ẹ́tẹ̀ tó dẹ̀ rí bẹ́ẹ̀. Number three, ó lè jẹ́ pé máa yẹn nọsẹ̀ síta, bóyá ẹni tó nífẹ̀ẹ́ níta yẹn ti lè ní lọ́kàn pé láì ṣe pé ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. So tí ìyẹn tó má ti dán ní nǹkan papọ̀ níta, ìyàwó ilé máa yẹn máa rùn sí ìyàwó ilé yẹn. But the other side, máa yẹn ni woman yẹn ló yẹ kó máa rùn sí máa yẹn. Bẹ́ẹ̀ nígbà tí ò ti rí bẹ́ẹ̀ yẹn, àwọn tó wà níta lè má fẹ́ jẹ́ kó gbádùn ilé ọkọ ẹ̀, kán fẹ́ wá gbogbo ọ̀nà láti ṣe ìyẹn fún tí woman yẹn gan bá lógun ìdílé o. Ṣó ti yẹ yín? Àwọn kinní yẹn gùn gan o, my sister, ó gùn gan. Ìyẹn náà tún lọ bẹ́ẹ̀. Tó bá yẹ pé irú obìnrin yẹn tó bá gùn pé, ṣe mọ̀ pé kọ́lọ̀ kó ṣàánú wa, àwọn oríṣiríṣi ẹlòmíì ó lè ti ṣe àwọn nǹkan kankan sẹ́yìn nígbà kó tó di pé òun náà wá rí choice ti tiẹ̀. Ṣó yẹ yín? Ó lè ti ṣàwọn nǹkan kan, ẹ̀san tún lè ké náà. Mi mọ̀ bóyá get mi. Torí obìnrin tó ṣe nǹkan kan pé kí obìnrin kan lè hate ọkọ ẹ̀ nítorí pé òun lè wọlé, tí ó bá yá, ṣe tí mo mi mọ̀ bóyá get point tí mò ń sọ yẹn. So tó bá yá, ẹ̀san lè padà ké náà, torí kò lè lọ gbé o, kò gbé o, kò sí ní tá a ṣe láyé yìí tó gbé. Tó bá ipò náà ti ṣe kó tó di kó ṣẹ̀ tó wá rí ibùjókòó ti tiẹ̀, bóyá ibi tó ṣe sí, bóyá bẹ̀ ti bàjẹ́, tẹ́ni wá sọ fún pé ìwọ náà ń tó ṣe yìí báyìí báyìí ló máa rí, ìwọ náà Ọlọ́run á ṣe tí ó ti yé yín báyẹn. So ìwọ náà kò ní tiẹ̀, ó possible ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So ẹni tó bá ní kò sí nǹkan kan nílé ayé, many things ń ṣẹlẹ̀ o. Ó lè jẹ́ pọ́kọ ọ̀run bẹ̀ẹ̀ tí ta bá gbé gbogbo ẹ̀ sílẹ̀, ta bá ṣàwúyẹ̀wò, woman yẹn ló wà nínú shoe, òun ló mọ bíi tí bàtà ti ń ta lẹ́sẹ̀, ó kàn sọ síta ni. Bẹ̀tì nínú àwọn ọ̀rọ̀ táwa sọ, tó ń bá ó lè ó ṣeé ṣe kó rí point dìmú nínú ẹ̀ pé ah, kíní lè wọ́ wá láti bí, ó dẹ̀ lè má jẹ́bi tó ń mọ̀. Bẹ̀ẹ̀ tó bá yẹ pé ẹ̀kọ́ yẹn bá fẹ́ oògùn fẹ́, ó possible kírú nǹkan yẹn ṣẹlẹ̀, ó bẹ̀rẹ̀ sí í tẹ̀. So ó jẹ́ little kíní tí mo sì lè sọ nípa ẹ̀. Tí mi ṣe fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni pé ọ̀n tí ìgbà tẹ́ tún ṣe analyse, torí èmi náà bá yín ní mo bá yín lẹ́nu ẹ̀ ni kó tó di pé àwọn èèyàn tún wá ní kẹ́ tún sọ bẹ́ẹ̀ ṣe tún sọ. Mo kàn fẹ́ fi brain pé n táwọn èèyàn sọ tẹ́lẹ̀ ni. Bẹ̀tọ́kọ ọ̀run náà dẹ̀ lè fà á gẹ́gẹ́ bọ́n ṣe sọ yẹn. So Ọlọ́run á gbà fún wa, ẹ máa bẹ́tò bọ̀.
Ẹ ṣé o, bàbá mi.
Ó dà mọ́.
Ẹ jẹ́ àtúngbé pè mí. Ẹ kálẹ́ o, bàbá mi.
Hello ma, ẹ kalẹ́ mà.
Ẹ kálẹ́ sà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò, ẹ pàtàrọ̀ mà.
Yes sà. Bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ìta gbé wálé.
Lórúkọ Jésù, Ọlọ́run máa fún yín sí.
Àmì Ọlọ́run ọba àánú.
Nǹkan bá pè ní pé network yẹn ò dábí tí mo kàn lọ ń bọ̀ ló ń bọ̀ yìí, but mo gbọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀, mo ti wo iye nǹkan tí àwọn èèyàn ń sọ, mo jẹ́ ti wo nǹkan tí mo ti fojú wòye wo nǹkan tí ẹnu ọ̀tẹ̀ gbé wá. Number one, nǹkan tí mo kọ́ fẹ́ sọ lórí ọ̀rọ̀ màmá tẹ sọ pé ara wọn ò le yẹn, account number wo ni ẹ fi síta fún màmá yẹn? Ẹ yẹ ká mọ account number yẹn.
Okay.
Aláàkọ́ nìyẹn mà.
Alhaji Muideen Ojikutu, account number, ẹ jọ̀ọ́, ṣé kí n tún repost àbí kí n paste account number yẹn ni, or àbí kí n repost ẹ̀ sí orí, kí n repost iṣẹ́ yẹn sórí page mi, or kí n paste, kí n gbá account number yẹn wá síta? Ṣé ká gbá account number yẹn wá ni? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n majority carry the vote, àbálẹ̀ ṣe máa ń sọ. Ṣé kí n paste account number yẹn sórí page yẹn, kí n gbé picture màmá yẹn síbẹ̀, ẹ lè mọ̀ pé màmá tí mo sọ nìyí? Kí n gbá account, ẹni tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, ọwọ́ mi kọ́ ò, kò ń ṣọ̀dọ̀ mi. Account number wọn, ṣé kí n paste ẹ̀ sórí wall mi? Repost the account. Okay, tí n bá ṣe tán, tí n bá ti ṣe tán, màá gbé síbẹ̀ padà. So àgbáwòrán wọn náà sí méjèèjì máa wà ńbẹ̀, ẹ lè mọ̀ pé màmá tá à ń sọ̀rọ̀ wọn. Okay, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò bá jẹ́ ₦1, kò bá jẹ́ ₦5, owó lowó ń jẹ́, kò bá jẹ́ ₦10 lẹ́ní, ẹ bá fi síbẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín o, mo bẹ̀ yín o, aláwòrán máa jẹ́ kí Bàbá mi, à ń gbọ́ yín.
Hello, ma. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ṣe rí lórí ọ̀rọ̀ táwọn èèyàn ti ń sọ tí mo gbọ́ yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, sáyẹ́ǹsì Yorùbá ni o, ẹ má bínú ẹ jọ̀ọ́, torí àìmọye irú ẹ̀ ló ti ń ṣẹlẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Woman yẹn gangan fúnra wọn lára, ṣé ò ṣe pé àwọn náà lójú ń ta?
Rárá.
Tí obìnrin bá tó, ẹ̀ máa gbọ́ mà, tóbìnrin bá wà tó bá lójú ń ta, ẹni tó wà ń ta tó bá ń gbádùn ẹ̀, ó lè fi nǹkan sí lára débi pé tọkọ ẹ̀ tó bá ń rí ọkọ ẹ̀ báyìí, ọkọ ò ní wù mọ́. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa dáadáa.
Ó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n mi bí wọ́n bàbá mi, mo bí wọ́n, mo ní irú nǹkan báyìí.
Àwọn kan wà Ẹ ló mà Mò ń bọ̀ mà, mò ń bọ̀ mà.
Okay sir.
Mò ń bọ̀ mà. Àwọn kan wà tó yẹ pé tí àlè bá fi nǹkan bá wọn sùn, tàbí tí ọkọ ló máa fi nǹkan sùn lára, táwọn lè bá gorí wọn báyìí, wọ́n máa bì ní. Báwa ni màá ṣe gorí obìnrin tó máa bì sí mi lára, tó máa tó wá gorí ẹ̀jọ́ mi? Obìnrin mi wà tó yẹ pé kò kì í rùn o, tóun àtàwọn ọ̀rẹ́ bá wà, ẹ̀yìn rẹ̀ kó rùn rárá. Tó bá wà nílé pẹ̀lú ọkọ ẹ̀, kò ní rùn. Tó bá wọnú ilé pẹ̀lú àlè báyìí, àlè á fi aṣọ bomú jáde pé, "À, kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló á fún?" Ọkọ ti parí iṣẹ́ sí lára ni o. Bẹ́ẹ̀ àlè wà tó yẹ pé irú iṣẹ́ yẹn, ó máa parí ẹ̀ sí àlè obìnrin lára, tó yẹ pé àákàn ṣàdédé máa rùn lọ́dọ̀ ọkọ ẹ̀, tàbí ṣàdédé máa rùn níbi tí ẹ̀kọ́ ti máa rùn, tó yẹ pé ọkọ máa rò pé àkíní gbogbo ilé láti bẹ̀ kò ní sífẹ̀ẹ́ mọ́, láti bẹ̀ ìkọ̀sílẹ̀ máa wà. Àlè yẹn máa fọkàn ẹ̀ balẹ̀ pé máa wọrí, kò sí nǹkan kan, máa mú ẹ jáde. Bẹ́ẹ̀ kẹ̀, ó mọ ibi tó parí iṣẹ́ sí obìnrin yẹn. Tó yẹ pé irú woman yẹn, òun àtọkùnrin kan jọ wà tẹ́lẹ̀, tàbí pé ó fọ́nbù sóbìnrin ọkùnrin kan tẹ́lẹ̀, wọ́n lè wò pé wọ́n má wọrí, bó ṣe máa gbélé ọkọ ẹ yẹn, á máa wò. Ṣèbí nígbà tí ọkọ ẹ sì dá lójú ẹ, èyí náà jẹ́ kó máa ṣakọ sí wa. Àwa látẹ̀lé lọ, ọkọ ẹ yẹn kò wá ní wù ẹ mọ́, kò wá ní dá lójú ẹ mọ́. Àwa ìpín tó bá ń rí ọkọ ẹ báyìí, á kàn máa wò pé akílẹ̀ ń ṣẹlẹ̀, ta ló wá fẹ́ yìí? Bẹ́ẹ̀ kẹ̀, wọ́n ti jọ ń gbé tipẹ́ tipẹ́ tipẹ́, suddenly ó kàn máa ṣéǹjì sí i. Ó máa ń ṣẹlẹ̀ dáadáa dáadáa mà, tó yẹ pé obìnrin ò nọsẹ̀ síta, òun náà lójú ń ta. Ó lè jẹ́ pé ọkọ ló tara ẹ̀ wá, káwọn kan wò ó pé nígbà tọkùnrin yẹn ń dán lójú ìyàwó ilé ẹ̀, iná náà ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Àti pé irú eléyìí kò yẹ kó jẹ́ tìyàwó ilé mọ́, ó yẹ kó jẹ́ tàwọn fáínálì ni. Kó wá wò pé kó wá paṣẹ sí lára débi pé níṣe ni ìyàwó ẹ̀ máa rí báyìí, ló máa yàtọ̀ lójú ẹ̀, tí ò tiẹ̀ nílé, tí ò ní mú ìyàwó ẹ̀ mọ́. Ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá rí bó ṣe rí iná mọ́ mi, gbogbo nǹkan ó ń fẹ́ àdúrà, Ọlọ́run ò dẹ̀ kájù.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Tí ò bá ti ń ṣe pé kó ṣoògùn pé kí tọkọ òun bàjẹ́ tàbí bákan, tàbí pé kó má da fẹ́ nìkan, tó yẹ pé ọkọ mi yìí, èkùrọ́ lábàkú ẹ̀wà lèmi àti ẹ̀, kí ló wá dé nǹkan yóò rí báyìí láti ilẹ̀? Ọlọ́run ọba, bá mi dá ìfẹ́ padà sínú ayé mi àtọkọ mi. Ìgbéyàwó Ọlọ́run bá a dá àdùn padà sínú ẹ̀. Ohun tí mo rí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tọkọ mi lára ọkọ mi tó fi ń wù mí, tó wáyé pé mò ń rí sí tí ó wù mí mọ́, Ọlọ́run bá mi ṣéǹjì ẹ̀, bá mi ṣàtúnṣe ẹ̀. Ọlọ́run gbọ́ àdúrà, Ọlọ́run á dẹ̀ gbọ́ àdúrà yẹn. Ọlọ́run ò dẹ̀ kájò náà tó yẹ pé wọ́n lè nọsẹ̀ sí, torí kò sí Yorùbá aburú gan o, Yorùbá aburú gan o. Kò síbi tí Yorùbá ò ti lè náwó wá, kò síbi tí Yorùbá ò ti lè náwó látara nǹkan tí Yorùbá ń wá, nǹkan tí Yorùbá ò ní. Ó dẹ̀ ní nǹkan kan lọ́wọ́, ó wá fẹ́ fi wá nǹkan.
Network. Ẹ jẹ́ ká tún gbé pè mí. Hello, màámi. Hello, ma. Yes, ma.
Mo fẹ́ contribute sí nǹkan tí ọkùnrin tó sọ̀rọ̀ tó ń sìn yìí, mo fẹ́ contribute sí wọn.
Ẹ ṣé, màámi.
Ẹ wò, tí àwọn ọkùnrin bá gbé ọwọ́ wọn síbi tó yẹ kó ọwọ́ wọn wà, báwo ni àwọn obìnrin tó wà ń ta máa lè máa punish obìnrin tó wà nulẹ̀? Because obìnrin tó wà nulẹ̀, àwọn ò mọ àlè, àlè mọ̀ wá. Àlè mọ̀ wá, àlè dẹ̀ mọ ibi tó máa ti get ìyàwó tó wà nulẹ̀. Tó bá ń tòrò lọ́wọ́, kẹ́ mọ̀ pé ọkùnrin tó wà ń bẹ̀, orí ẹ̀ sì normal o, ó sì ń ṣe dáadáa. The moment tó bá ti na ẹsẹ̀ síta báyìí, ó ti gbé wàhálà wọnú ilé.
Bẹ́ẹ̀ni, ó máa lọ.
Ìgbà yẹn ló máa rí pé ìyàwó ò ṣe dáadáa, ìyàwó ṣe bákan, ìyàwó ò mọ oúnjẹ sè, ilé tó ti jọ ń gbé tẹ́lẹ̀, gbogbo ara máa dojúrú. Àwọn ọkùnrin yìí náà ló ń fà. Tó bá dúró síbi tó yẹ kó dúró, wọ́n sọ̀rọ̀ pé bóyá ara ìyàwó ilé a máa rùn, a máa ṣe bákan. Ṣebí àwọn girlfriend tó wà ń ta náà ló ṣe ìyàwó pa.
Bẹ́ẹ̀ni, màmá mi.
Àwọn girlfriend ni àwọn, because ìyàwó lé òun mọ̀ nǹkan kan. Ọkọ bá ń yàlè níta, ìyàwó ò mọ̀. Ìyàwó á sì máa rò bí ọkọ ń wà lóyà ohun tí táṣìírí bá tú. Àwọn girlfriend tó wà ń ta á máa bẹ̀rẹ̀ sí ní máa gbógun, nítorí pé ìyàwó tó wà kò mọ girlfriend tó wà ń ta. Àwọn ọkùnrin náà ló máa ń kó báyàwó wọn o. Mi ì mọ ohun tó ń wá kiri, mi ì mọ ohun tó wá tí kíní ẹ̀ bá tó wá affect life wọn tọ́, ìkíní náà á tó wá affect ìyàwó ilé. Ìgbà náà máa sọ sorry lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ ti dàrú.
Wọ́n ní kí lè ohun rere á ti bàjẹ́.
Èyí tí àti túnṣe Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Ṣé àwọn ọkùnrin tó ń contribute kínní nǹkan, wọn ò ní sọ tòótọ́. Àwọn obìnrin yìí náà la máa sọ tòótọ́, la máa tọ ìmọ́lẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, nítorí pé obìnrin tó bá wà lóyà sí ọkọ ẹ̀, fọkọ náà dẹ̀ wà lóyà, wọn ò ní rógun.
Bẹ́ẹ̀ ni, màámi.
Àwọn ọkùnrin náà ló ń gbé ogun wọlé, ló ń gbé wàhálà wọlé. Ẹ tó bá wọlé, kí ló dé tó ṣe gbábọ̀ yìí síbí? Kí ló dé tó ṣe kíní yìí? Ẹ bó ṣe ń ṣe tẹ́lẹ̀, bí o láì bó ṣe ń ṣe ohun tẹ́tí jọ ń ṣe tẹ́lẹ̀. Káwá dé pé ìyàwó ilé ò mọ̀ ṣe mọ́, wàhálà wá dé, wọ́n á sọ ata sí ìyàwó lára, á di pé ìyàwó á dìdàkudà. Wọ́n á máa gbé yẹn kiri. Àwọn ọkùnrin gangan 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 ní kán straight life wọn o, kán túlé ayé wọn, kán tutù dáadáa, kán ba lè gbé ìgbé ayọ̀ pẹ̀lú ìyàwó wọn àtàwọn ọmọ. That is my contribution, ma. Thank you so much. I love you, ma.
Ẹ ṣé gan, màámi. Ẹ ṣé, mo dúpẹ́, mọ́mì.
Yes, ma. Yes, ma.
Ìpè pọ̀ èní lè jẹ́.
Àǹkì màmá.
Ẹ kúrò lẹ́sà, bàbá mi.
Ẹ kú iṣẹ́ náà máa
Kẹ́mi Ọláògùn o, àjẹpẹ́ ní o.
Ọpọlọ yín ò ní, Ọlọ́run ní dá ọpọlọ yín rú. Alhaji Muyideen ló ń sọ̀rọ̀.
Mo mọ̀ pé yìí ni bàbá mi.
Yes ma, àwa ni ẹ̀ma, ẹ kú iṣẹ́ náà mà.
Yes, sir.
Nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ woman yẹn, kò ń ṣe nǹkan tó pọ̀, ní pé àwọn ọkùnrin náà rèé, tí ọkùnrin míì bá ti ń nu ẹsẹ̀ síta, tó bá ti wá hàn sí ìyàwó ẹ̀ lójú, kò sí nǹkan tí ọmọbìnrin yẹn lè ṣe, kò sí nǹkan tọkùnrin yẹn lè ṣe, ó máa dàbí bí ìgbẹ́ lójú ẹ̀, ó máa dàbí ìgbẹ́ lójú ẹ̀. Ní òye ti tèmi, tí ọkùnrin bá ti ń ní Àlè níta tó ti ní girlfriend or my friend, tí ìyàwó ẹ̀ bá ti ń gbọ́ pé, "Ah, ọkọ mi ń ṣe nǹkan báyìí," bó ṣe gbà bí ìdùnnú tí ó ń rí láti ara ẹ̀ tí obìnrin rí láàrin ọkọ tẹ́lẹ̀ tó bá wà rí mọ́, kò sí nǹkan tó mọ tí obìnrin yẹn lè, tí ọkùnrin yẹn lè ṣe fún mọ́, kò ní dàbí.
Ẹ ṣé bàbá mi. Tẹ̀tẹ̀.
Kò ní dàbí lójú ẹ̀ rárá rárá, kò ní dàbí lójú obìnrin yẹn. Ibi tí òye tèmi gbé lọ nìyẹn.
Ẹ ṣé bàbá mi.
Yes, ma.
Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́. Ah, àwọn èèyàn mi ń bínú ń bí Rábádéjọ, ó yẹ ẹ̀yẹ máa bọ̀, ẹ jẹ́ n gbé request ń bí báyìí náà díẹ̀. Statosin, ẹ kúrọ̀lẹ́ máa, welcome on board. Mo ti gbé yín wọlé o, bàbá mi.
Hello, ma.
Hello, sir. Ẹ mà kálẹ̀ o. Èmi lèmi ò gbọ́ nǹkan kan bí o, mi ì gbọ́ nǹkan kan, mi ì gbọ́ payá. Yéè, tí gbogbo ilé bá ti ń gbọ́ yín, èmi ò gbọ́ ṣá, gbogbo ilé làwọn gbọ́ yín.
Gbọ́ báyìí ṣá. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí? Mo ń bọ̀. Ẹ má rí, mo ń bọ̀, mo ń bọ̀.
Ó ṣe máa pè sí normal call, ṣe máa pè sí WhatsApp?
Mo ń bọ̀, ẹ má rí.
Ó yẹ pè sí WhatsApp kémi náà lè gbọ́.
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Ṣé ẹ ti ń gbọ́ báyìí?
Èmi gbọ́, Ọlọ́run mi gbọ́.
Ah. Ẹ má ọ̀rẹ́, jẹ́ kí n pè sórí fóònù gbà yẹn.
Àwọn èèyàn ń gbọ́ yín bọ̀, èmi ò gbọ́. Bọ́ ń bọ́sẹ̀ kúrò lè